Ẹ̀yin ẹlẹ́bọ nípa òfin tí ń darí ayé àti tí ń darí Nàìjíríà, ẹrù bẹ́ẹ̀ lè perfect, ẹ lè perfect láìláì láyé láyé yín, ẹ lè darí wa ká sórí
Pé Mufuti Ìwó. Ṣe rí pé ó deserve kan fún ní
ẹ máa yàn yẹn jẹ ni. Ohun tí Christian àti ẹlẹ́bọ tí yóò máa bí tọ́ ẹ pé àwọn náà bá lòfin tá a lò.
Kí ló fẹ́ mú wá sílùú? Ṣé Jonathan kì í ṣe Christian?
Àìdùn déédéé, ìdàrú, Ìjàmbá, corruption, Insecurity.
Yakubu Gowon Christian. Gómìnà ìlú rẹ̀ Christian.
Sẹ́mọ tó dé? Sẹ́mọ tó dé?
Ọba ìlú rẹ̀, kí ló gbé ṣe nílùú tó jẹ́ mùsùlùmí?
Wọn mọ Ọlọ́run.
Mo bí ọ́ ni owó tó lórí olóòṣà ti gbé kalẹ̀ ni lẹ́nu ìgbà tó náà ó ti lo wisdom rẹ̀ àti tó ní, ó ti fi invest sílùú. Ọba rẹ̀ tó jẹ́ mùsùlùmí, kí ló ṣe? Ó ń dà lúrú ni. Àwọn náà ń kọ́ sí lọ́nfàẹ́lẹ̀, wọ́n ń kọ́ sí oríṣiríṣi nílùú. Abẹ́rẹ́ ìmáàmù tó jẹ́ mùsùlùmí, ìsọkúsọ lẹ́ ń jọ ń sọ lẹ́nu. Ẹjọ́ ẹ̀yin àwa mùsùlùmí, ẹ bàbá wa, ìyá wa, ẹ dákun, ẹ foríjì mi ọ̀rọ̀ tí ń sọ, ẹ foríjì mi. Ọmọ ọ̀sán ní máa kó pópó báyà ẹ̀. Ọ̀rọ̀ ọmọ àlè ń bẹ lẹ́nu Múfútì Ìwó. Ọ̀rọ̀ tó jẹ́ pé amúnibúni ni ẹran bíye. Ìwọ tó jẹ́ mùsùlùmí nílùú wo, kí ló kó, kí ni nǹkan tó, kí ni pa rẹ, kí ni nǹkan tó gbé wá? Ṣe bíbẹ̀ ni wàzírí ibẹ̀ ló wà tí wàzírí rẹ tí wọ́n fi ń sọ pé ńgbà náà àwọn ò rójú, àwọn ò rí nǹkan kan mú. Ṣe bí mùsùlùmí ni ẹ́? Kí ló dé tí nǹkan ò fi yọ sí ẹ? Ìwọ amúnibúni ẹran bíye, ìwọ sì fẹ́ jẹ múfútí, kò lè kàn ọ́ títí láéláé. Ó kàn mọ́ gbọ́ múfútí gbogbo àgbáyé ni, kò lè kàn ọ́. Ó mọ̀ gbọ́ pé wọ́n mú ìmáàmù lọ sàbújá ní olórí olórí, kò lè kàn ọ́. Èpè kọ́ fún àkóbá ẹnu tó ń kó bá wa Yorùbá nílẹ̀ Yorùbá. Ìwọ kí ló dà? Ìlú rẹ ò dá nǹkan kan fún ìlú, fúnlẹ̀ Yorùbá ń dà lúrú ni. Ìlú rẹ ò ń dà lúrú, ẹ ń dà lúrú ni. Àwọn bàbá bàbá tán ti forí wọn pamọ́, ẹ ti fagbádá dé wọn mọ́lé. Abíọ́lére kó níṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì ò tó dán ọ lóhùn, èmi ò dán ọ lóhùn. Kán mọ̀ pé àṣì ìsìláàmù ò kọ́ wa lọ́rọ̀ kọ́rọ̀ báyìí. Nílùú Saudi àti Qatar tẹ́ǹtì ń lọ gbà wọ́ọ̀dù tẹ́ ń gbowó wálé, ṣé báwọn ni wọ́n tó ń àwọn ni wọ́n àwọn pẹ̀lú Israel, ṣé báwọn ni wọ́n jọ ń jà wá náà ń jà wá lógun báyìí? Mo bí ọ léèrè, ìrámọ̀ ló gbà yín, ló gba ìsìláàmù lẹ̀, ló jẹ́ ara ẹnu sọ̀rọ̀ lénìí. Ìlú Saudi, òun àti kèfèrí náà jọ ń ṣe àtẹlẹ́bọ àtọ́nísàngó, òun pẹ̀lú wọn náà jọ ń ṣe ayánga ẹ. Mufuti Ìwó ayánga ẹ, onísọkúsọ òṣì. Ẹ dákun, ẹ gbé ohùn rẹ̀ yìí sínú ohùn kí gbogbo èèyàn gbọ́. Tí n bá ń bá a ṣíà yóò fi rówó gbà lórí YouTube ni. Tí n bá ń bá a ṣíà yóò fi rówó lórí YouTube ni. Ìlú rẹ pẹ̀lú àwọn ẹni tán sọ Nàìjíríà di ìlú ọ̀dájú. Ṣé bó lórí yín ni Gumi? Ó sì ní ká má pa gbogbo àwọn ẹni tí wọ́n ń pa wá. Wọ́n ń ta máìnì lọ́jà òkùnkùn. Ẹ̀ fi ń rà bọ́ sọ́wọ́ ẹ̀yin Jamali Suna kẹ́lẹ́ bá fi tẹrọráìsì gbogbo ilẹ̀ Yorùbá. Àṣírí yín ti tú. Àṣírí yín ti tú, Mufuti Ìwó. Ǹjọ́gbọ́n, àṣírí yín ti tú. Ìní Gumi ti ń sa olórí yín ní sá kojokojo yẹn. Wo lórí Sufi, ọkàn ẹ̀ balẹ̀ ni wọ́n tún lọlé lọ gba ìmọ̀ràn lọ́wọ́ ẹ̀ ni. Àbọ̀ ọmọ ni Tìjàní, àwọn ò tún pè wọ́n wípé ẹ dákun.
Ẹ ṣí wa lọ́kàn, ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin ńkọ́? Wọ́n ti mọ̀ pé yín gan-an ni apààyàn, Boko Haram, bandits. Ẹnì kan máa ṣe súlúfù pẹ̀lú wọn. Wọ́n ń pààyàn, wọ́n ń bọ́mọ, wọ́n ń bọ́bìnrin sùn nù mọ́ṣáláṣí. Wọ́n nítorí àwọn obìnrin yẹn, ọkọ wọn, wọ́n ti pa wọ́n dànù, sókan tó pa wọ́n yẹn náà nítorí ilẹ̀. Ṣebí tíwọ́ náà fẹ́ lọ́wọ́ sínú. Danfodio tó gbé jihadi wá, tó gbé ṣẹ̀ríà wá, ẹ̀jẹ̀ lẹ́yìn fi ń ṣe ṣẹ̀ríà tiyín. Ṣé Danfodio òun náà ẹ̀jẹ̀ ló fi gbà ayé. Àsìkò ti wá, ojú ti là, kò sẹ́ni tó lè gbarú ẹ̀ fún Danfodio mọ́. Ǹjọ́ gbọ́ Mufuti Ìwó, kí Kìrìsìtẹ́nì àtẹlẹ́bọ tó dá olóúnjẹ tètè nà ọ́ nípa sán ọ̀rọ̀. Sokoto, Sẹ́ríkì Sokoto yín tó jẹ́ pé òní ó sọ oṣù fún yín, òní ó sọ gbàtẹ́ gbàwẹ̀, òní ó sọ gbàtẹ́ bàbáyàwó yín sùn fún yín. Ó dẹ̀ ń rí wọn pa mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Sẹ́ríkì ń gbògbò òbírí wọn ò mọ̀ gbòkú ẹni yẹn torí pé kì í ṣe jàmáàlì súnà. Àwọn báńdíìtì mọ̀ ni wọ́n gbé fún wọn, mọ̀ kọ̀ wọn ò sanwó kí wọ́n gba bàbá yìí wálé, wọ́n mọ̀ pàgbé ni. Tán mú báńdéèjì tán fi tì í lẹ́nu, wọ́n ní ó mọ sọ̀rọ̀. Ìkà ni yín. Kówó máa ṣe Sẹ́ríkì Sókótó láàrin yín, àwa náà ní Sẹ́ríkì tiwa lágége. Ǹjọ́ gbọ́ Mufuti Ìwó? Èmi ò mọ tẹ́ ẹ dà fún wa nílùú nílẹ̀ Yorùbá. Téèyàn bá ní máínọ́ọ̀sì Ìwó, àwọn èèyàn dáadáa nù rẹ̀ ń kọ́, káwọn náà mọ wò yín ràn. Ẹ ti bàlújẹ́ mọ́ ọ lọ́wọ́ torí jihadi àti sẹ̀ríà tán bá bí ọ̀dà lọ gbà wálé kó rẹ́ni máa gbà lọ́wọ́ ẹ. Mo jáde tán fún ẹni